Ti san fún ọgbẹ́ rẹ̀. Ìràpadà lórí fún mi tí mo máa kọ́ títí. Tí mo máa kọ́ títí, títí ayé tí mo máa kọ́ títí. Ìràpadà lórí fún mi tí mo máa kọ́ títí. Ó wá wí pé mo ti ní Jésù lọ́rẹ̀ẹ́ tó tó gbogbo fún mi. Òun nìkan lárẹwà tí ọkàn mi fẹ́. Òun nìkan láì gbàgbọ́. Ìràwọ̀ òwúrọ̀. Òun lárẹwà tí ọkàn mi fẹ́. Olùtùnú mi ló jẹ́ nínú gbogbo wàhálà. Òun nìkan nìyàn mi ló lọ. Ó tó pé o. Òun nìkan láì gbàgbọ́. Ìràwọ̀ òwúrọ̀. Òun nìkan lárẹwà tí ọkàn mi fẹ́. Ẹ jẹ́ ká tún wí pé ká má má rí láyé o. A ní ká má rí o. Ká má má rí láyé. Ká má rí láyé bí o. Èyí rẹ̀ tán lẹ́nu mi.
Èmi ò yìn ọ́ lówùúrọ̀. Èmi ò yìn ọ́ lọ́sàn-án. Èmi ò yìn ọ́ láṣálẹ́ o. Ìyìn rẹ̀ ò ní tán lẹ́nu
mi. Olúwa, mò ń gbọ́ pé ìwọ rọ̀ òjò bùkún kiri. Ìtùnú fún ọkàn rẹ̀. Òjò náà lórí mi, alẹ́ mi o, alẹ́ mi, alẹ́ mi, rọ̀ òjò náà lórí mi. Ẹ jẹ́ ká ṣe báyìí, jẹ́ ká wí pé títí láéláé lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ. Forever money.
Títí láéláé lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ.
Ọpẹ́ wa ò lópin sí ọrùn bàbá.
Láéláé lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ.
Bá a bá dúpẹ́, a tún máa dúpẹ́ ní.
Títí láéláé lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ.
Bí mo bá dúpẹ́ àwúrọ̀ o, màá tún dúpẹ́ ọ̀sán. Bí mo bá dúpẹ́ àṣálẹ́, màá tún dúpẹ́ ìyálẹ̀ta. Torí ìgbà gbogbo lọ́lọ́run ọba ló ṣòro fún mi ọmọ rẹ̀. Kí mo fẹ́ fi sanre? Kí mo fẹ́ fi sanre? Bí mo bá gúnyán wá o, ẹ máa ní jẹ́ o. Bí mo bá roka fẹ́lẹ́fẹ́lẹ́, ẹ máa ní gbà á o. Bí mo bá ṣàṣẹ̀gẹ́ o, pẹ̀lú ẹja ńláńlá o, ẹ máa ní jẹ́ o. Ìyìn sáà ní o, oúnjẹ bàbá. Títí láéláé lèmi yóò máa dúpẹ́. Títí láé.
Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Títí láéláé mọ̀ ní.
Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Kò lè pọ̀ jù. Torí pé àwọn tó fẹ́ tó wà ṣe ń ṣe lónìí, Ọlọ́run fún wọn lórí òfin wọn àti pẹ̀lẹ́ fún wọn. Wọ́n tó bá fẹ́ ní àjẹ lórí ọ̀fẹ́ lọ́wọ́ pàtí máa lò láàrin.